Aláròye máa wí o.
Ṣọ̀ún ló lọ́gbọ́mọṣọ́ ni àbí lẹ́mọ̀ọ́mù yìí? Ó dáa gan-an ni ohun táwọn aṣáájú ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́ jáde láti wáá ṣe lọ́sẹ̀ tó kọjá yìí, tí wọ́n wáá sọ bọ́rọ̀ tó ń lọ nílùú náà láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Ọláòyè, àti lẹ́mọ̀ọ́mù ìlú náà, Toilat Yunus Ayilara ṣe jẹ́. Ààrẹ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Alhaji Abdulganiyu Àtàǹdá Owódùnní ló ṣaájú àwọn àgbààgbà mùsùlùmí tó kù tí wọ́n sì jáde láti wáá sọ bọ́rọ̀ wàhálà tí lẹ́mọ̀ọ́mù náà ń bá gbogbo ìlú fà ṣe rí gan-an. Bó bá jẹ́ pásítọ̀ kan ló wáá ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe rí tàbí kèfèrí kan ní, ìkùnsínú lè wà lórí ẹ̀, ṣùgbọ́n àwọn olórí ẹ̀sìn náà nílùú ọ̀hún ni wọ́n jáde sí gbangba láti wáá sọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Àwọn ni wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé látọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀sìn yìí níbẹ̀ látọdún 1818, Ṣọ̀ún ní í yan lẹ́mọ̀ọ́mù fún mọ́ṣáláṣí ìlú, nítorí Ṣọ̀ún gan-an ló ní mọ́ṣáláṣí ọ̀hún. Àwọn ìgbìmọ̀ mùsùlùmí yìí ni wọ́n jẹ́ káyé tún mọ̀ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kì í sórí Ṣọ̀ún tó wà lóyè ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe Ṣọ̀ún ló ń bá lẹ́mọ̀ọ́mù jà. Àwọn aráalé lẹ́mọ̀ọ́mù yìí ni wọ́n sọ pé kì í ṣẹbí àwọn, kì í ṣaráalé àwọn. Ohun tí Ṣọ̀ún tó wájà ṣe ni láti ní kí lẹ́mọ̀ọ́mù yìí yẹra sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n fi wádìí ọ̀rọ̀ náà dáadáa. Ọ̀rọ̀ yìí náà nígbìmọ̀ àwọn lọ́balọ́ba tẹ̀lé lẹ́yìn tí Ṣọ̀ún Ajagungbadé wájà. Òun náà sì lọ́ba tuntun yìí náà ní kí wọ́n ṣe. Àbí kí ló lè nú ọ̀rọ̀ yìí? Báwọn ẹbí lẹ́mọ̀ọ́mù bá ní kì í ṣara àwọn, kì í ṣọmọ ìdílé àwọn, ṣebí yóò sì padà sáàrin ẹbí rẹ̀ láti lọ́ọ́ sẹ́ni tí í ṣe bàbá rẹ̀ fún gbogbo ẹbí yìí kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ọmọ ilé ọ̀hún ni. Bó bá lọ síbẹ̀ tó bá jáwọn yẹn ló fẹ́ẹ́ máa fi rọ́bò òótọ́ mọ́lẹ̀, ṣebí yóò kẹjọ́ náà wàá bá Ṣọ̀ún, ọba náà ó sì lè yanjú ẹ̀ fún wọn, yóò sì fàṣẹ sí i. Ṣùgbọ́n ó jọ pé bẹ̀rù kí wọ́n má yòun nípò ń da lẹ́mọ̀ọ́mù yìí láàmú. Kò sì sóhun tó lè fà á ju póun náà kò lálàyé tó fẹ́ẹ́ ṣe fáwọn ẹbí rẹ̀ tó ń yọ lẹ́nu lọ. Lọ́nà kejì, ó hàn pé lẹ́mọ̀ọ́mù yìí kò ka Ṣọ̀ún sí rárá. Ó jọ pòròpọ̀ ba lòun náà láàyè ara òun. Bẹ́ẹ̀ eléyìí ò le rárá. Bí lẹ́mọ̀ọ́mù yìí bá fẹ́ẹ́ já ààrẹ tàbálága àwọn mùsùlùmí tàbí kóun náà máa lágbára bíi ti Ṣọ̀ún, eléyìí ṣeé ṣe fún dáadáa. Àkọ́kọ́ ni kó kúrò mọ́ṣáláṣí tó jẹ́ ti gbogbo ìlú, kó kúrò ní mọ́ṣáláṣí tó jẹ́ ti Ṣọ̀ún. Ìdí ni pọ́gàá méjì ò lè wà nú ọkọ̀ kan náà. Ọkùnrin lẹ́mọ̀ọ́mù yìí ò lè dúró mọ́ṣáláṣí ìlú kó lóun ò ní í gbọ́rọ̀ sọ́ba ìlú lẹ́nu, tó sì jẹ́ nǹkan ọba náà ló ń lò. Irú ìyànjẹ wo nìyẹn? Kò sóhun méjì tí lẹ́mọ̀ọ́mù yìí ń ṣe jù láti sọ kinní náà dọ̀rọ̀ ẹ̀sìn lọ. Ọ̀rọ̀ náà sì ti rí bó ṣe fẹ́ kó rí. Àwọn kan tí wọn ò mọ̀dí ọ̀rọ̀ náà ti ń bú ọba yìí, táwọn míín sì ń sọ̀rọ̀ ẹni tí kò lọ́pọlọ rárá. Ohun tí wọ́n ń wí ni pé nítorí pé Ṣọ̀ún tó wà lórí oyè jẹ́ Kristẹni ló ṣe fẹ́ẹ́ gbógun ti lẹ́mọ̀ọ́mù, láì wádìí kí wọ́n mọ̀ páwọn ẹbí lẹ́mọ̀ọ́mù ló gbógun tì í pé kì í ṣara àwọn. Kò sóhun kan tó kan kábíyèsí ńbẹ̀ rárá. Bí lẹ́mọ̀ọ́mù yìí bá ti mọ̀ pé òun kò lè sí lábẹ́ ọba ìlú òun, kó fi mọ́ṣáláṣí ẹ̀ sílẹ̀ kó lọ́ọ́ dá tiẹ̀ sílẹ̀. Bó bá sì ṣeé ṣe, kó fìlú pàápàá sílẹ̀, nítorí ọba ló nílùú ẹ̀. Àṣà tilẹ̀ Yorùbá nìyẹn. Báwọn èèyàn wo ṣe gba wèrè mẹ́sìn tí wọ́n ó kàgídí tí ò ní láárí bolẹ̀, tí wọ́n ó fàìmọ̀kan dojú ọ̀rọ̀ rú kó lè di wàhálà nìyẹn. Ṣe bọ́ba lolórí wọn ní Saudi? Àbí kò sí Kristẹni ní Saudi yìí ni? Ó lé ní mílíọ̀nù 2 àwọn Kristẹni tí wọ́n wà ní Saudi tí wọ́n sì ń san lọ́rùn tiwọn. Ǹjẹ́ wọ́n bí Kristẹni tàbó lórí ẹ̀sìn kan dáa kó lóun yóò rọ́bà Saudi fín? Kí wàá ní wàhálà àwọn èèyàn tiwa? Kí ló máa ń ṣe wá gan-an tá ó mọ̀ yọ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ? Gbogbo nǹkan àjòjì tá a bá kó wọ̀lú yìí wá láàfẹ́ gbé gorí èyí táwọn èèyàn tiwa ní, tá a máa ṣe bíi pé kì í ṣàwọn kan ni wọ́n bí wa tí wọ́n tọ́ wa dàgbà. Kì í ṣọgbọ́n kan làwọn èèyàn náà fi ṣèlú wọn kẹ́sìn Kristẹni àti Islam tóó dé. Nígbà tí lẹ́mọ̀ọ́mù ò bá forí balẹ̀ fọba ìlú ẹ̀, irú ẹ̀kọ́ wo ló fi ń káwọn ọmọlẹ́yìn ẹ̀ àtàwọn ẹlẹ́sìn tó kù? Ṣé bí wọ́n ti ń ṣe ní Saudi nìyí ni? Àmọ́ bá a bá ń sọrú ọ̀rọ̀ báyìí, kíá làwọn kan ó dìde tí wọ́n là á kórìíra Ìsìláàmù. Ọ̀rọ̀ tí ò mú làákàyè dání. Ẹnìkan lè kórìíra ẹ̀sìn Ọlọ́run bí, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣẹ̀sìn Ọlọ́run ni wọ́n fàṣẹ Ọlọ́run sílẹ̀, tí wọ́n ń tẹ̀ láṣẹ tiwọn nítorí ìfẹ́ inú tiwọn. Èèyàn ò lè wàá gbà ó kó wá ṣe kíátíkà níbì kan.
Kó o wáá jẹ́ kó o yó tán, kó o lóò ní forí balẹ̀ fẹ́ni tó nílé ẹ̀. Ṣẹ́sìn náà ló kọ́ wa nírú ìyẹn ni. Bí Lèmọ́mù Yusuf Olúṣínà bá mọ̀ pé òun sì fẹ́ẹ́ máa ṣolórí mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, kó lọ sílé wọn lọ́ọ́ yanjú ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tó ní kì í ṣọmọlé àwọn, nígbà tó ti jẹ́ látilé náà ni wọ́n ti fẹ́ẹ́ mú lèmọ́mù. Bó bá sì mọ̀ pé wàhálà ti pọ̀ jù nídìí ìyẹn, kó lọ́ọ́ kọ́ mọ́ṣáláṣí tiẹ̀, kó sì káwọn ọmọ kéwú sí i. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fún lèmọ́mù yìí kó má dá wàhálà kankan sílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ o, nítorí bó bá ṣẹlẹ̀, òun náà ni yóò forí ara ẹ̀ fà á. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.